Obìnrin fún àtìlẹ́yìn Yayi, èyí tí a mọ̀ sí Remo Women Assembly for Yayi, ni ó jẹ́ ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn Islam lóbìnrin tí wọ́n kóra jọ ní àwọn ìjọba ìbílẹ̀ mẹ́ta tó wà ní ilẹ̀ Rẹ́mọ. Lára ìgbójúsùn wọn ni láti máa polongo fún ìṣèjọba tí ó dára àti ìkópa àwọn obìnrin nínú ìṣèlú àti àìyọ ẹnikẹ́ni sẹ́yìn. Àwọn ọmọ ẹgbẹ́ náà ni wọ́n sọ wípé Aṣòfin Àgbà Solomon Ọlámilẹ́kan Adéọlá, tí ó jẹ́ aṣòfin tí ó ń ṣojú ẹkùn ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ògùn, ni ó ti ṣe dáradára gẹ́gẹ́ bí aṣojú rere tí ó sì ti ń kópa nínú ìdàgbàsókè àwọn ènìyàn ní ẹkùn rẹ̀ àti ní gbogbo àwọn agbègbè tí ó tún ju ibi tí ó ń ṣojú lọ káàkiri ìpínlẹ̀ Ògùn. Wọ́n wá ṣe àdúrà pàtàkì fún aṣòfin àgbà náà wípé kí ó di gómìnà ìpínlẹ̀ Ògùn nínú ìdìbò tí ó ń bọ̀ ní ọdún 2027 àti àtìlẹ́yìn wọn fún sáà ẹlẹ́ẹ̀kejì fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Àwọn olúwa pé ibi tí òkú tó pé wọ́n sọ tó fẹ́ lọ yẹn, kọ́lọ́n kó mu débẹ̀, torí pé á tú gbogbo ìlú lára. Ìgbà tí a dùn fún wa, gbogbo nǹkan tí a fẹ́ ló máa ṣe fún wa. Bàbá yẹn ó lawọ́ gbára lọ́hùn, ọpẹ́ la máa dá lọ́dọ̀ ìyá.
Tó fẹ́ lọ lókè mọ̀sán yẹn, ọ̀nà àmúdébẹ̀.
Àmín.
Tó wá ń bẹ̀ báyìí, á tó lọ́wọ́.
Àmín.
Tó bá ti bọ́ sí lọ́wọ́, kò ní bọ́ sọnù.
Àmín.
Kò ní bọ́ sọnù.
Àmín.
Bí gbogbo èèyàn ṣe yín kẹ̀ lágbára lọ́hùn, ìgbà burúkú kò ní bọ́ sí lọ́kàn.
Tó wà lẹ̀ sọ fún mi pé Yáyì ní kíni? Yáyì Bẹ́ẹ̀ náà sì ni ní Ògìjò.
Yáyì ní ìjọ.
Gbogbo Tìjàní Ògìjò pátápátá àti sọ̀mí tara wa fún un pẹ̀lú ògùn Ọlọ́run, Yáyì ló.
Ẹgbẹ́ náà sọ pé ìpinnu àwọn ni láti máa ṣe àdúrà lóòrèkóòrè fún ìṣèjọba tí ó dára ní ìpínlẹ̀ Ògùn àti ní ilẹ̀ Nàìjíríà. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.